Ń bára lò àìrí ní ènìyàn ní kò fẹ́ ní lójú fàtà sẹ́nu. Ká tó bá ní mímí àjò kàwé ní à ń bá lọ. Aya burúkú kò ṣe é fẹ́, bẹ́ẹ̀ náà lànà burúkú. Oh, Satan bride, Satan bride, Satan bride, ẹ̀wà ayé agbára. Satan bride, yeah, Satan bride. Ìyàwó èṣù má yọ̀dọ̀ mi àmì. Èṣù má ṣe mi ọmọ ẹlòmíì.
Mr. Adeyemo.
Oh, yes, ma'am.
This is for you.
Thank you. Mommy. Ma?
Yes.
I am to head our company in the US.
That's right. Congratulations.
Wow. Ah. Thank you so much.
You're welcome. You're welcome.
Thank you so much. Thank you so much. Thank you so much. Congratulations.
Congratulations. Thank you, everyone.
Thank you. Thank you.
Well, there are no two ways to success. I'm just going to advise everyone, please have a seat.
Thank you.
And that is the result of hard work. We all know Mr. Adeyemo in this company is one of the most hardworking guys we have around. And that is the result of hard work. I want us to all work towards achieving our goals in this company. Tẹ́ bá ṣe mẹ́lẹ́, although ó máa affect company, but mo fẹ́ kẹ́ mọ̀ náà kan yín pé ẹ̀yin ló máa affect jù. Ẹ̀yin tó bá decide láti wà lójú kan nínú yín, ó lè máa ṣe mẹ́lẹ́. But if you want to be promoted, if you want to have more money, you want to earn more, you have to work harder. Get back to your work. Everyone, have a lovely day. Okay, so so start praying. All right. We're going very soon. All right. Okay, so what I get?
Àṣé ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ rere là ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ rere nítorí irú ọjọ́ èmi ò là Á nítorí irú èyí wù mí o.
Àṣé ń bẹ̀. Àṣé ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ rere.
Ọkọ, kí ni inú mi fún láti gbọ́ tó ti sọ fún mi bí èmi náà ẹlẹ́dàá mi ó mà ṣe o. Ọkọ mi.
Yes, ma.
Sórí bó ṣe wá ń lọ yìí, wàá lọ rí, wàá bọ̀ rí.
Àmín, àmín.
Wàá kẹ́rù, wàá kẹ́rù wálé.
Àmín.
Wàá bójú rí Ọlọ́run pàdé.
Àmín, àmín.
Ọkùnrin á fẹ́ tiẹ̀, obìnrin á fẹ́ tiẹ̀.
Àmín.
Òyìnbó á fẹ́ tiẹ̀, akátá á fẹ́ tiẹ̀. Ayé òde fẹ́ gbà fún ẹ lóúnjẹ.
Àmín, àmín, màmí.
Ní agbára Ọlọ́run, èrè ìlú òyìnbó ni wọ́n máa kó wálé.
Àmín, mà.
Ọlọ́run ò dẹ̀ ní fi ẹ́ pa mí lẹ́kún.
Àmín.
Ò ní fi ẹ́ pa gbogbo àwa òbí ẹ lẹ́kún.
Àmín, mà.
Ò dẹ̀ ní fọwọ́ járí.
Àmín, àmín.
Lọ́lá ànábì Muhammad.
Àmín, sàlẹ̀.
Láàrin wa sára.
Ṣé rí, mo dúpẹ́ lọ́lọ́run pàdúrà yín gbàgán. Ẹ tipẹ́tipẹ́ mo ti máa ń gbàdúrà pé tẹ́ bá fi máa tó ọjọ́ orí tẹ̀ wá yìí, kẹ́kàn jókòó, kẹfẹ̀yìntì, kẹ́ máa jẹun ọmọ ni. Ọlọ́run dẹ́ gbà bẹ́ẹ̀. Ah, ikú tó yáwọ́ kò ní kánjú pa ẹ̀yin náà.
Ní ọkọ mi.
Ẹ máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Ọlọ́run tó wá ṣe kò ń ṣe pé bóyá Nàìjíríà nìkan lẹ ti máa jẹ oúnjẹ ọmọ yẹn. Ẹ tún lọ jẹ́ ń lu òyìnbó.
Ọmọ tuntun bẹ́ẹ̀ pọ̀, ó ti yẹ dùn.
Màmí, ẹ máa rẹ̀. Bá ẹ máa di ẹ dira gbogbo nǹkan tí ò ní jẹ́ kó tutù mú yín, màá ti bá yín gẹ̀ẹ́tẹ̀ sílẹ̀ ẹ bá fi máa dé.
Ọkọ mi.
Yes, ma.
Àbọ̀ ọkọ mi.
Yes, ma.
Kí ló wá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tí Maria sí?
Màá ní bó ṣe gbọ́rọ̀ promotion tiẹ̀ náà dùn ni. Ṣe gbọ́dọ̀ ṣe gbọ́ pé mò ń lọ ọbẹ̀ yẹn náà, ìdùnnú náà ló bá dé. Mo mọ bí n ṣe máa handle ọ̀rẹ́.
Ó ṣáà ṣọ́pẹ́ ò máa mi pé bóyá.
Màámi, ọkàn ẹ̀mí mi bá wò ó. Nǹkan oríire ni, bọ̀ mo mọ bí ṣe máa yọjú ẹ̀. Kò sí problem pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ń ṣe mọ̀ pé èmi tiẹ̀ kọ́kọ́ ní láti kọ́ lọ sọ́hun yẹn kí n wojú lẹ̀ wò. Tí gbogbo ẹ̀ bá tẹ́jú dáadáa, màá mọ̀ bóyá ó ń bọ̀ wá bá mi ní o. Bóyá ó sì máa dúró síbi náà lọ.
Ọkọ Ọkọ o, ọkọ o, ẹ ẹ. Mo kú oríire wẹlẹ́dàá mi.
Kí ni máa rí?
Ó wà lé.
Àwọn jẹ́rìí mi, èmi gbádùn ẹ̀fọ́ rírò mọ ṣọ́ọ̀ṣì kí ló sí wọ́n á mú mọ̀jà wà bó ó ti gbàgbé irú jọ́sí oúnjẹ.
Ẹ bá fẹ́lẹ́fẹ́lẹ́ àti ẹ̀fọ́ Yé. Ah, mo ń jẹ mi tó bẹ́ẹ̀ kí n má jẹ oúnjẹ màá mi.
Kí pọ̀nmọ́ kéékèèké kò jà.
Ó correct náà wà.
Are you sure?
Ṣọba òṣòrí ni. Mo sọ fún ẹ kó correct.
Bídèmí, ṣé wàhálà iṣẹ́ yóò tún wá pọ̀ báyìí?
Ah, kí ló expect? Nígbà tó o bá ti lọ ní ìsìn, gbogbo lóòdì yẹn ọwọ́ wa ló máa wà. A máa cover help ni. Ah, ọ̀gá ti já mi sí. Wọ́n sọ pé bó ṣe lọ bá ti lọ báyìí, gbogbo kò sáyè mẹ́lẹ́ mọ́. Ìta máa pa iṣẹ́ up tó máa di pé ẹ máa ṣe Monday, máa ṣe Monday, kò sí yẹn mọ́ o. Ah, kò sí yẹn mọ́ o. Kò sáyè mẹ́lẹ́. Àṣírí anybody tó bá ṣe mẹ́lẹ́ ń sìn, ó máa tú ni. Àdàkùn tètè tidy up kò sáyè tiẹ̀.
So gbogbo iṣẹ́ tá a máa ń fún PA kó ṣe yẹn, kò sáyè yẹn mọ́.
Ẹ ṣé kí PA lọ kú ni? Torí mo jẹ́ PA kí wọ́n á lọ kú. Ó dáa. Ẹ ń lọ sí. Jọ, mo jí lọ.
Wọ́n wà ní ọ́fíìsì.
Ah, wà ní ọ́fíìsì. Ọ̀gá ní ìpè wá ní. So, bá ń jíṣẹ́ fún un.
Ọ́fíìsì.
Abẹ́rẹ́ olórí ẹrú òun lọ kú ni ọ̀dẹ̀.
Ngozi, what's up?
Báwo ṣe wà?
Ẹ mo ọ wá pè mí sí wọn ní ọ̀gá fẹ́ rí mi.
Bí mo ṣe gbọ́ nìyẹn ló fẹ́ mi.
O ò dẹ̀ láì dá nǹkan tọ́gà fẹ́ rí mi fún.
Kí n tèmi pẹ̀lú yàrá báwo mo ṣe fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ rí ẹ fún.
O ò mọ̀ bóyá ní kí n wá gba lẹ́tà, bóyá kí n máa tẹ̀lé Rocky lọ sí Amẹ́ríkà ọ́.
Mojísọ́lá. Ṣé o mọ lẹ́tà tó fẹ́ fún ẹ? Lọ sí Amẹ́ríkà. Kí ló tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ò ní sense rárá? Jọ kí n tiẹ̀ pẹ̀lú ti Mr. Rocky. Ẹjọ́ fẹ́ lọ sí Amẹ́ríkà.
Ngozi, ó ní beef lára gan. Àtijọ́ yìí mo ti mọ̀ pé òun beef èmi àti Rocky. Kí ni problem ẹ? See, mo love Rocky, mo dẹ̀ mọ̀ pé deep down in him, ó love me. A jọ ń lọ sí Amẹ́ríkà yẹn.
Kò love ẹ, kò fún ẹ lẹ́tẹ̀ṣọ́, ó níyàwó lè kí n tí ò dẹ̀ fi lẹ̀. Kò tí ì kàn ẹ́ lọ́tọ̀, kò kàn ẹ́ rárá. Ó mọ̀ bí àṣà lẹ́tà lọ́fẹ́ fún ẹ.
Èrò inú ẹ̀ ò dá sí. Amẹ́ríkà lẹ́tà ló máa fún mi, mo lọ bá Rocky, ojú ẹ̀ ló máa ṣe.
Rocky kò lè fẹ́ ẹ. Ẹ ló wà ọdẹ. Ó fẹ́ kú lórí ọkọ ọlọ́kọ.
Yeah. Thank you. Well, you may go now.
Oh, ma'am, file àwọn Blossom Enterprises ni.
Yeah, that's right.
Ẹ jẹ́ kí n lọ ṣiṣẹ́ lé lórí mà.
No, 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 no. Another person actually. What you should be more concerned about now is how to build our company in the US. Àti jọ ṣiṣẹ́ papọ̀ dáadáa. Mo dẹ̀ mọ capability ẹ. I know you can do it. But in no time, I know the company abroad is gonna boom and it's gonna blossom. So, I don't have a problem with that. You should know there's emotion behind that.
Okay, ma'am.
I haven't worked with you for a while. I mean, I know your capacity. Ṣùgbọ́n pé mi náà ni mo convince the rest of the board of directors wípé you and you alone can do the work, and that's why they gave it to you.
Thank you.
I'm very certain that after 2 years of building that company, you will be able to stand on your own as a man, to own your own company, which I know you will do very well.
Thank you so much, ma'am. I really do appreciate you.
You're most welcome.
And I must let you know that I've actually enjoyed my romance with this company.
It's been a pleasure working with you. It's always been a great pleasure.
Thank you, ma'am.
You're welcome.
And I really appreciate supporting the push, the support, the trust, and everything. I really appreciate it. And mo fẹ́ kí ẹ mọ̀ pé ó lójú ọ̀gá tó lè sọ fún ẹni tó ń ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀ pé kó wà ní ipò tẹ́ fẹ́ kí wọ́n yẹn kó dá dúró. Ká ní ọ̀gá mi ni kò tẹ̀lé fẹ́ kọ́mọ tó wà lẹ́yìn òun kó tóun débi pé ó máa tẹ̀ wá fẹ́ kó dá dúró ọ̀hún sàn. Thank you so much. And I'm promising that when I get to the US, mo máa make sure pé interest company mi mo fi sọ́kàn mi.
I have the trust in you.
And I will always make you proud.
So, make me proud.
Thank you, ma.
You're welcome.
Thank you, ma.
Enjoy the rest of the day.
Thank you. Thank you.
Maria, kí ló ṣe tó dorí kodò tó rọrùn? What are you brooding over?
Rokib wá fẹ́ travel. Kò mú mi dání.
I don't get it. Ṣé nítorí pé boyfriend ẹ̀ ń travel ló ṣe dorí kodò tó ń ronú? Is that supposed to be a problem?
Ṣé kò tó ń torí ni? Ó tó ń torí Ládé. Gbogbo wa la mọ̀ pé tọkùnrin àti obìnrin bá jọ ń gbé nílùú yìí, kí ọkùnrin wá lọ sí Amẹ́ríkà kó má mú ìyàwó ẹ̀ dání, ó máa fẹ́ tó better ìyàwó ẹ̀ lọ́hùn. Even gan obìnrin náà tó bá lọ síbẹ̀ yẹn tí ò bá mọ́kọ ẹ̀ dání, ó tún máa fẹ́ tó better jọkọ ẹ̀ lọ Nàìjíríà. I'm scared, baby.
Do you know, irú ronú wo ló ní? What kind of, do you know, irú mentality wo lélẹ̀? Tó bá fẹ́ ronú báwọn kan ṣe ń ronú, ronú bí àwọn tó ní information tó pé wọ́n ṣe ń ronú. Not the other way round. Gbogbo wa la mọ̀ pé kí ni? People travel every day. Àwọn ọkùnrin míì máa lọ, wọ́n á dé padà, wọ́n wá fẹ́ yàwó wọn, wọ́n á jọ máa gbé Nàìjíríà. Àwọn kan máa lọ, máa mú ìyàwó wọn, wọ́n á mú wọn lọ síbi tó ń gbé nílùú òyìnbó, wọ́n á jọ máa gbọ́n. Àwọn míì dẹ̀ máa dé. Wọ́n máa náà wọ́n lè fẹ́ àwọn ọmọ òun yẹn o, pé ìwà wọn ò bá táwọn ọmọ, pé wọn understand ara wọn dáadáa or something like that. Wọ́n á dẹ̀ wá fẹ́ yàwó mi wá ní à tilétilé làwọn fẹ́ o. So ibo wa ló ti rí títí ẹ pé tán fi ní gbogbo wa la mọ̀ pé tọkùnrin bá ti lọ lóyìnbó báyìí kò ní fẹ́ girlfriend ẹ̀ mọ́?
I know, Rocky. I know what I'm saying, baby. Ọmọ nǹkan tí mo sọ, baby.
Bọ̀bọ̀bọ̀ yẹn to me o kò jọ player o. Àfi tó bá dẹ̀ wọ́ ló mọ́jú èmi lọ náà dùn, but I don't think it's a problem for you to worry yourself over. Ló wọ́n kákò kiri nínú ilé báyìí. Anyways, èmi ṣe ṣe oúnjẹ tán ni, mo dẹ̀ ti gbé sí dining. Wọ́n ní kí n wá pè é ṣe máa jẹun. Really? Really?
Bínú. Dúró, kí ló ń rò lọ́kàn náà? Mo ti assure rẹ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. You should be happy. Ìgbéga lè jẹ́ fún wa náà.
Rokib, mo ò trust ẹ rárá. Ìlú tó dé rí, tó bá lọ débẹ̀ sí tó bá lọ dà mí nù kọ́.
Mo ṣe máa dà inú torí kí ni? Ẹ jọ̀ọ́, àwọn tó wà lọ́hùn ṣán wọ́n lórí mẹ́fà làbọ̀n lórí mẹ́jọ. I love you and that's the most important thing. It's okay, darling. Hmm? See, àjọ fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àdúrà ẹ̀ ló gbà. Okay? Àdúrà ẹ̀ ló gbà.
Ṣé inú ọ̀rọ̀ yìí náà lẹ́sìn wá?
Jọ̀wọ́, ọ̀rẹ́, bá mi bá sọ̀rọ̀.
Ẹ wo, ẹ má dà lóhùn. Wá náà, ṣé wọ́n ti fún any word of assurance? So what else do you want? Ṣé kán lọ sídìí oògùn kan lọ búra fún ẹni àbí kán gbé Bible àti Quran lẹ́kàn máa fi búra?
Tó bá lóun fẹ́ nǹkan mi ò mind, mo ṣetán.
Ẹ wo, kò lè tó yẹn. Ah. Tó bá jẹ́ mi ni boyfriend mi fẹ́ travel out, mo máa gbalu máa jó ni. Because mo mọ̀ pé kó lè dá fún wa ló ń bá lọ. Greener pastures ní now.
Ládé, I'm scared.
Scared of what? You'll be fine.
Jọ̀wọ́, ó jọba mi assure ẹ pé few months tí mo bá dán òun náà máa bá mi.
Ṣùgbọ́n sìn, ṣùgbọ́n wọn náà máa tó wá mú ẹ. Few months time àwọn máa mú ẹ. Kí ló tún wá fẹ́? Ọmọ, lọ relax jàre, kó lọ fọkàn ẹ balẹ̀ jọ. Let him go for greener pastures.
Wọ́n ti tó bá wà nù.
Satan pride, Satan pride, Satan pride, ẹ̀wà ayé agbára. Satan pride.
Olúwa ṣe jọ́jọ́ fún wa, ojú ti ń rẹ èkó ní pẹ́ dé. Ẹ gbàgbọ́ mi, kí ló dé tí o sì dé airport?
Ó dà pé oní party tó máa ń ṣe ní ibi iṣẹ́. Ibi iṣẹ́ yẹn dẹ̀kẹ̀rẹ̀ tó bá ti ṣe party yẹn tán, wọ́n máa ń gbà lọ sí airport.
Ok, òótọ́ ni òótọ́, àmọ́ ṣá ìyẹn ò ní kó má gbà lọ pàtí.
Mi ò mọ̀ bóyá ó ní ẹni tó ń fẹ́ níbi iṣẹ́ wọn tí ó fẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀ ni ó ṣe invite mi sí.
Ojo ojo wúròdò wàwẹ̀wẹ̀ bódẹ́jà kò kàn mí. Ó ti ń jowú, kò lẹ́nì kankan, ìwọ nìkan ni. Ebe mi ti mọ̀ rẹ, ọ fọkàn ẹ balẹ̀.
Sẹ́ni tó ní ẹ̀bẹ̀ ìyá mi. Ó rà ìyá mi, wá máa wò mí lóòrèkóòrè o. Á jẹ́ kí n mọ ìpè kò sọkọ ẹ̀ ńlé o. Ṣùgbọ́n ìyá mi, ìyá mi, bá mi kí mi kó káwọn màmá o. Ṣùgbọ́n wá máa wò mí o.
Mo ti gbọ́ màmá wò yín.
Tí ń wo èmi náà kọ́ bá tiwa. Ó ní àbọ̀yá mi.
Let's make a toast, shall we, to successful future in this company of ours. So,
Good, good. Thank you.
Yeah.
Congratulations. Thank you.
Congratulations.
Congratulations. Thank you.
Yeah, my cup.
Congratulations. Congratulations.
Cheers.
Congratulations.
So, cheers.
Thank you.
Congratulations.
Thank you, everyone. I appreciate you.
We're very happy with what everything you've done so far in this company. And now, mo fẹ́ sọ fún gbogbo wa bí Mr. Adeyemo ṣe ń lọ head company tó wà ní America, Mrs. Williams is going to take the position of Congratulations.
Congratulations.
Sure. So, let's marry.
Thank you so much, everybody. Thank you. Oh,
So lovely. In fact.
Hello, love. Yeah. Yeah. Actually, that's what I'm telling you, it's so interesting. Yes, darling. Yeah, I love you so much. I cannot wait.
Can we have some light music, please?
All right. Yeah.
Light music.
That's a nice idea.
I try best wa. But àwọn lọ sọ pé billboard làwọn fẹ́ fi bẹ̀rẹ̀ instead of electronics.
Shut your trap. My goodness. Ṣé ẹ̀yin tẹ́lẹ̀ máa represent company lè? Là ń lose contract lọ́tún lọ́sì. I will not take that. No, I will not. Can you tell me what your excuses are? Kí ló ṣẹlẹ̀? You want to say something?
Yes, ma'am. Mo ṣe side tèmi, mo dẹ̀ rí pé kò sí lapses kankan kí n tó transfer sí.
Yes, ma'am. Mo ṣe bit tọ̀dọ̀ mi, ó transfer ẹ̀ sí mi and I did my bit. Ẹ dẹ̀ mọ̀ èmi kọ́ mo máa ń lọ sí field, so I handed over everything fáwọn.
It's quite heartbreaking that none of you, I repeat, none of you has been able to live up to expectation. It's quite unfortunate and it saddens my heart pé látìgbà tí Mr. Adeyemo ti fi company yẹn lẹ̀, kò sí anybody nínú yín tó lè stand position yẹn, tó lè withhold it, tó lè ṣe dáadáa. Your hint should be that you even want to do beyond what Mr. Adeyemo has done. But no! Ẹ kàn ṣe bó ṣe wù yín ni. Èyí tó yẹ kẹ́ rán ẹ̀yìn rán. Nǹkan tí wọ́n pè é sí òun ni wọ́n máa rán. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ máa sọ káàkiri inú ọ́fíìsì.
I can actually represent the company níbẹ̀ yẹn. Ẹ mọ̀ ìgbà tí Mr. Adeyemo wà Nàìjíríà, I close. As I was saying, ma, I close gan, mo dẹ̀ máa rí bó ṣe máa ń ṣiṣẹ́, so I can actually represent the company.
Well, I am sorry to disappoint you all because èyí tí ò bá ṣiṣẹ́ dédé láàárín gbogbo yín pátápátá kó ready àti fiṣẹ́ sílẹ̀. Have a good day.
Babe!
Kí ló tó pariwo mẹ́?
I am sorry. Rocky ti pè mí. Ó ní kí n máa bọ̀ l'Amẹ́ríkà.
Are you for real?
Yes, darling.
That's some good news.
Yeah.
Congrats. Congrats.
Thank you, ọ̀rẹ́ mi.
So ìgbà wo ni gbogbo ẹ̀?
Ó lọ máa send àwọn documents máa lọ. Ó ti bá agent yẹn sọ̀rọ̀. So very soon máa lọ. Very soon máa lọ.
That's some good news.
Do you know what? Mo kàn fẹ́ lọ sí Miami Beach yẹn. Mo fẹ́ lọ swimming bẹ́ẹ̀, mo kàn fẹ́ dúró kí n kàn wọ́.
Miami Beach?
Yes, I wanna go there.
Ah, go. And you're in Florida. Okay, no problem. Àwọn náà wá join yín jọkan láìpẹ́. That's some good news, but meanwhile, mo ti sáré ṣe kíní tán ká lè sọ ètò kù dáadáa. Jẹ́ sáré gbélé kaná náà. But inú mi dùn fún ẹ̀kọ́.
Mi ò sùn mọ́jú. Mi ò sùn mọ́jú kọ́kọ́ mi ṣe pé mi báyìí.
I'm fine.
Báwo ni iṣẹ́?
Ah, well, hectic as usual.
I know. Happy wedding anniversary to us.
Thank you so much. So, thank you. And mo hope pé a máa ṣe 10 years together. A máa ṣe 15, 20, 30, 40, 50, 60, 100, and we stop. Oh, then we're gonna stop.
Okay.
Love you so much. Yeah?
Love you so much, darling. Ọmọ kò ti rẹ̀ ẹ́.
Ó ti rẹ̀ mí kọjá bó ṣe ọ̀rọ̀ ebi yẹn ń pa mí, oúnjẹ mi kan.
Òun náà ni mò ń ṣe lọ́wọ́ lọ́wọ́.
Ah, bóyá tètè.
Ibi ìwọ ní kọ́rọ̀ mi ò yá. Go and change.
All right.
Make it fast.
All right, darling. Ah.
Ká tó bá ní ìrìn àjò.
Blood. Ah,
Sorry. It's okay. Kò sí nǹkan tó máa ṣe é, má worry. Sorry, Rocky.
إن ولي الله الذي حسبي الله لا إله إلا هو عليه توكلت ورب العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت ورب العظيم. حسبي الله لا إله إلا هو توكلت ورب العظيم. بسم الله لا يضر ما اسمه شيء في الأرض ولا في السماء. بسم الله لا يضر ما اسمه شيء في الأرض ولا في السماء وسميع العليم. بسم الله لا يضر ما اسمه شيء في الأرض ولا في السماء. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم نبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا وصلى الله عليه وعلى آله وسلم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على الكريم صلى الله عليه وسلم. Ah, akójúmọ́ ìyá wa, bóò ni?
Àdúpẹ́ ẹ àfà, báwo wà ní nípa ọ̀rọ̀ tí mo ṣàlàyé fún yín dáyé?
Ìyá wa, láti dájí tẹ́ ẹ ti pè mí ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe istihara, ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà lórí tẹ́ ẹ pè mí fún.
Ṣé
Àmọ́ ṣé fẹ́ gbọ́? Òótọ́ ni tẹ́ rí o.
yé
Àfáàrọ̀ kí bu wà nínú ewu lọ́hùn-ún.
ẹlẹ́dàá mi.
Ẹ fọkàn yín balẹ̀, àdúrà á ṣẹ́gun ẹ̀. Kódà mo ti rí gbogbo ohun tó yẹ kí n ṣe, mo sì ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣe ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Ẹ má ṣe yọnu. A wọnú àwẹ̀ ọlọ́jọ́ 7 àti àdúrà pẹ̀lú sàárà ní gbogbo ohun tó kojú wọn bá yóò bá bíyà.
Ẹ̀yin àfà, ṣé tá a bá ti ṣe gbogbo nǹkan yìí, ṣé ní pé àdúrà ti gbà mí?
Àlùbáríkà Sheikh Ibrahim Niass radiyallahu ta'ala anhu, gbogbo ẹ̀ yóò di àfìsẹ́yìn. Ẹ fọkànbalẹ̀. Ogun tí a bá ti rí báyìí, ogun tó ti fẹ́ ṣẹ́ ni. Tẹ́ ẹ̀ bá láàlá òun tẹ́ ẹ̀ rí ni, ó á le díẹ̀. Àmọ́ tẹ́ ẹ ti là, tèmi náà ti ṣe ìsìnká tí mo sì rí pé bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti ní.
Ẹ̀yin àfà, èlò ló wà ní gbogbo nǹkan yẹn máa wà náà mi.
Now, èèyàn dáadáa lẹ́yìn náà, ìyá wa, èèyàn dáadáa lẹ́yìn náà. Kódà àfàrò kígbe èèyàn gidi ni wọ́n tó láti gbà tán ti travel, wọ́n ti wà lọ́hùn ni wọ́n oṣooṣù báyìí làwọn náà máa fi nǹkan ránṣẹ́ sí mi. Ó kàn yín, ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n ni. N tá kàn ṣe ni pé ẹ bá mi ra ẹran, ẹ má ti ra ẹran, ẹ sẹ́ndì owó ẹran sí mi, ń ra ẹran tí ń fi mọ ṣàdúà lóòrò òru. Kódà látàlẹ́ ní ti kọrúkọ àfàrò kíb sára ẹran òrò òru báyìí láago 12 ságo 1 ni mo sì gbọdọ̀ ṣiṣẹ́ tí ń ṣe sórí ẹ̀ fún ọjọ́ 7 tí ń fi mọ gbà wẹ̀. Tí n bá ti wá parí àwẹ̀ o, ẹ ṣe ẹ fọkànbalẹ̀, ìjọ gangan lápá ẹran. Kódà èèyàn á káàkiri, ó ti tán. Tọkùnrin bá ti jẹ́nu ẹran, tóbìnrin bá ti jẹ́nu ẹran, àfàrọ̀ kíbu ò ní wàhálà kankan mọ́. Ẹ gbà bẹ́ẹ̀, àbákà gáúsù kò lè àsìmọ́ àṣẹ láti bẹ̀rẹ̀ ní àṣẹ.
Ká tó bá ní
Ọjọ́ lọ́wọ́ tá là.
Bá ti délé sí.
ẹni tó fẹ́ bá lọ. Ká tó bá ní ìrìn àjò ẹni tó ń bá rìn. Òjijì rẹ̀ lọ́rẹ́ rẹ̀.
Ah, sorry ma. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, a kò fẹ́ gba ìṣẹ́jú 2 nínú àkókò yìí. Ẹ dẹ̀ kú oríire ti àmì ẹ̀yẹ TK Plus fún yín gẹ́gẹ́ bí òpómúléró àwọn akọ́ṣẹ́mọṣẹ́ káràkátà lórílẹ̀‐èdè yìí.
Ẹ ṣé gan ni.
Ǹjẹ́ ẹ lè sọ àṣírí tí ẹ fi jẹ́ ènìyàn pàtàkì lórílẹ̀‐èdè yìí fún wa? Ṣé nípa ti káràkátà yìí ni?
Oh, gbogbo ìròyìn tí ẹ gbọ́ nípa mi, òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Yeah. Kò tún wá mọ níwọ̀n yẹn o. Mo ti ṣí 10 branches sí Nàìjíríà tá a wà yìí. Mo ní sí Katsina, mo ní sí Imo, mo ní sí Ogun State, mo ní sí Ondo. But ètò kù mi ò lè rántí mọ́, bọ́ àwọn PA mi ó máa rán mi létí tá a bá ti fẹ́ ṣe. Mo wá fẹ́ ṣe event yẹn láti July 10 wọ December 10 because mo kàn fẹ́ fi 6 months ṣe ni. Yeah.
Àti wípé a gbọ́ pé ẹ kọ́lé fún àwọn ọmọ aláìníyàá, ṣé lóòótọ́ ni mà?
Yes, it's true. Òótọ́ ni gbogbo nǹkan tẹ́ gbọ́. Báwo ni wọ́n pípẹ́ sọ? Òótọ́ ni. Ṣé mo pé ìlú wa yìí ti bàjẹ́? Ó ti bàjẹ́ pátápátá, àfi kọ́ ló bá wa.
Tó bá jẹ́ pé bí àwa tá a ní nǹkan kan tó pọ̀ rẹpẹtẹ yìí àti ní nǹkan kan pé kí bẹ́ẹ̀ làwọn ìjọba wa ṣe ń ṣe, ìlú wa máa dáa, gbogbo nǹkan máa dẹ̀rùn fún wa. Mo kọ́ ìbàyẹn lóòótọ́, mo fẹ́ fún àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá, because ẹrú ní bàbá ọmọ ló jìn. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So òtútọ́ ni kò tún wá mọ níyẹn o. Ṣe rí àwọn ibi tí mo ní mo fẹ́ ṣí yẹn, mo máa gba àwọn ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà síbẹ̀, tó jẹ́ pé owó tá a máa sọ fún wọn gan máa wà reasonable, tó jẹ́ pé wọ́n máa fi bọ́yà, wọ́n máa fi bọ́mọ, wọn ò ní tàràkà débi tí wọ́n fẹ́ ta wọnú. Ṣe understand? Tó bá jẹ́ báyìí làwọn èèyàn wa, àwọn tó lówó nílùú wa, tó ṣe ń ṣe fún àwọn mẹ̀kúnnù ni, ìyà ò bá ti má jẹ wá nínú ìlú yìí. But èmi máa try possible best mi.
Ẹ ṣeun gan ma. Yes ma. Ah, sorry, ẹ má bínú ma. Ẹ̀yin gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn.
No, that's right.
Oh, sorry ma. Ṣé ẹ kì í ní any challenges kankan?
Point of correction. Mi ò kí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́.
Okay. Wow.
And to state the record right, let's set it right. We've been friends for over 20 years. It means 2 decades now.
Wow.
Ṣe oríṣiríṣi nǹkan. Ọ̀ láti ń gbìmọ̀, láti ń gbèrò pé a fẹ́ ṣe báyìí, tó bá jẹ́ orí báyìí, tó bá jẹ́ orí báyìí. And then when she got back from the States, because ó reason láti ṣe. So and ó ṣe kọ́ ilé fáwọn ọmọ aláìníyàá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan.
Okay.
So and àjọṣe papọ̀ náà ni. So àjọ ń ṣe gbogbo lẹ́sẹsẹ lẹ́sẹsẹ. So we're friends. Èmi náà níṣẹ́ tèmi. But I'm in support of the movement. Lẹ ṣe máa ń rí mi pẹ̀lú ẹ̀, not because mi ò níṣẹ́ tèmi tí mo ṣe. I'm also a businesswoman, so I think I've corrected you on that.
Yes, thank you very much, ma.
Thank you very much, ma.
Thank you, ma. Ẹ ṣeun gan ma.
Satan bride, Satan bride, Satan bride, ẹwà ayé agbára.
Yes, you're free, ma. Ẹ ṣé gan ma. All right, ma.
Satan bride, oh oh oh. Ẹwà ayé. Ìgbéyàwó di àwa wòran owó làwọn lé.
Big sis! Yes, sir.
Ìgbéyàwó di àwa wòran ọ̀rọ̀ làwọn kó.
What you did? Thank you.
Ìfẹ́ ò sì mọ́ o, abẹ́ ò dẹ̀ rí. Ìfẹ́ afádìyẹ ògùn àdá lọ o. Satan bride, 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 ìyàwó èṣù. Ogun ogun ṣe.
Táyọ̀, mọ kí ló dé tó ń tọ̀ ọ̀rẹ́ mi tó ń tẹ̀lé ọ̀rẹ́ mi tó ń lẹ̀ mọ́ pẹ́kípẹ́kí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Auntie mi, Pixies understand more better.
Ń gbọ́ big sis, kí lè dàpọ̀?
Fi àbúrò mi sílẹ̀ ládé. Fíkí fíkí baby. Ṣé Táyọ̀ mi, send details ẹ̀ sí mi. Má bẹ́ẹ̀ fi nǹkan sílẹ̀.
Wow, thanks, sis. I know you forgot. Ẹ̀gbọ́n mi tó ṣàprápra.
You're welcome, darling.
Bye bye.
Bye, darling.
Wá wá wá, Maria, kí ló ń sọ jù? Ọwọ́ bọ̀bọ̀ tí mo bẹ́ẹ̀ sọ yìí, bọ̀bọ̀ tó ń tẹ̀lé yìí, Déjì. What's up with you and that guy?
This guy is not in your class.
Kí ló fẹ́ fi ṣe? Ó kéré sí ẹ̀ náà.
Ládé, tó bá love me, wàá fẹ́ nǹkan tí mo bá fẹ́. I love him so much. I can't do without Deji.
Wait, if you love him, then Rokib ńkọ́?
Ro what? Rokib. Ṣé torí mi ò sàn kankan fún ẹ? Ṣé o mọ nǹkan tí Rokib fojú mi rí state ni? Rokib ọ̀dájú èèyàn pátápátá ni. Ó ti ń ṣayé ẹ̀ l'Amẹ́ríkà nìyẹn. Èmi náà dẹ̀ ti ń ṣayé mi Nàìjíríà nìyẹn. Tó bá nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, wàá fi mí lẹ̀ pẹ̀lú Deji. Because I love him so much.
Okay, ma. I give up then. You know better. It's fine. I love him too.
Point of correction, baby. Not love. You like him. I love him.
Oh, okay. I like him.
Ká tó bá ní ìrìn àjò wẹ̀ni tó fẹ́ bá lọ.
Thank you, darling. Bí a bá ṣe kí n tètè máa lọ. Sórí oúnjẹ tí àbúrò mi ṣe fún mi yìí, ó ti jẹ́ ń yó.
Ká tó bá ní ìrìn àjò wẹ̀ni tó ń bá rìn.
All right.
Ẹ lọ báwo ló ṣe iṣẹ́ tó ń ṣe fún àwọn ladies tí wọ́n wá sọ bí a kò gist báwo ló ṣe ń kó wọn?
Anyway, ìṣòro lórí tó bèrè yẹn. Mo láwọn boys tó ń ṣiṣẹ́ fún mi náà. Mo láwọn ọmọọṣẹ́, but A bá ní àwọn special clients, èmi ni máa attend sí wọn.
Special client yẹn gangan ni mo ń sọ. Ah, at least aṣáà ni bó ṣe ń kó pẹ̀lú àwọn client tó ń sọ yìí. Pé obìnrin tó make sense tó bọ́ra sí kó wò fún jọ, báwo ló ṣe fẹ́, mo kàn fẹ́ mọ bó ṣe ń ṣe.
So mo pé iṣẹ́ wa yìí wà professional. So this is professional and mi ní like láti discuss nípa ẹ̀kọ́ mẹ́ta. Anyway, jẹ́ ká gbé ẹsẹ̀ gbẹ náà. Báwo ni ti Rocky tó sọ fún mi? Ṣé Rocky really ní issue tó ń bá mi sọ̀rọ̀?
Ah, Rokeeb ní problem gidi ni o. Kò ń ṣe problem kéékèèké o. In fact, mi ì lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí Rokeeb. Rokeeb ti tán pátápátá o. Kò sí nǹkan kan mọ́, nothing nothing.
But kí ló ti company yóò wá nǹkan ṣe sí? Ṣé ibi kan náà lẹ ti jọ ń ṣiṣẹ́?
Ní òótọ́, company wa ló gbé travel lóòótọ́. Ó nǹkan tó ní pé kó lọ ṣe, òun ti ṣe tó ti parí ẹ̀. Then àwọn ti gbé lómi gan dìde ní company mi báyìí pé kó lọ represent, kó tún lọ sàn, because òun ti ṣe nǹkan tó ní pé kó ṣe, ó ti ṣe tán, ó ti wà láyà ní níbẹ̀ yẹn. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ sí tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀ yẹn ní òye.
Olórí mi dẹ̀ ní bọ̀bọ̀ yìí o.
Mo ń torí ẹ̀ gangan ni mo ṣe wá sọ fún, nítorí ẹ̀ ni mo ṣe wá sọ fún ẹ pé kí la lè ṣe sórí ọ̀rọ̀ aṣá ni máa wòran bẹ́ẹ̀ yẹn.
But ṣé ó fún pé Rocky máa lè wá manage pẹ̀lú mi ṣá?
Kò ní wá manage kí ló ń sọ yìí? Ṣé o rò pé bóyá péyàn down kékeré ló rò pé mò ń sọ ni? Ó ti down tó máa pátá, kò sí kankan mọ́. Ah, inú lórí obìnrin wọn ní o fàájò tó ń complain, kí ló ń sọ yìí? Ó máa ṣe é.
Okay, ní kó bá sọ̀rọ̀ kó wálé. Kó wálé náà, kó máa bọ̀ kájọ máa manage, kájọ máa.
In fact, mo appreciate. Màá pè, máa fi sọ pé kó máa bọ̀ nílé. Kò sí kan tó kúkú mú lọ́hùn, ó kàn jókòó síbẹ̀ ni. Máa sọ kó máa bọ̀ nílé.
Ká tó bá ní rìnrìn àjò, wẹ̀ni tó fẹ́ bá lọ. Ká tó bá ní rìnrìn àjò, wẹ̀ni tó ń bá rìn.
Ṣé ìwọ náà wà ní kó fine báyìí? Orí kò fine àbí? Torí gbogbo ètò hòtẹ́ẹ̀lì yẹn kò make sense. Àwọn tòkè yẹn ṣe torí pé wọ́n gùn àwọn náà wà lókè. Àwọn ilé tí wàá jọra wọn, kó wà nísàlẹ̀. You understand?
Ah, mo like ẹ̀yin. Tí wọ́n ń pa àwọn madam ni, wọ́n máa ti pariwo mọ́ mi.
Èmi mò ń gbó bí ajá.
Ẹ káàbọ̀.
Ṣé o ti àwọn tó ṣẹlẹ̀ báyìí? Wàá lọ kó gbogbo ẹrù ẹ pátápátá. Ó ti tó gẹ́, ṣùgbọ́n màá dá ẹ lókòwò. Nǹkan tó bá wù ẹ́ tó bá fẹ́ tà, sọ fún mi, màá fún ẹ lówó ti try bí ṣùgbọ́n.
Rárá mú mi, àwọn ló ní pé kí n tó ńlá sókè, kí n wá tó kéékèèké.
Àníṣe ó ti wà lọ́kàn mi tí pé ó kò wà coincidence ni. So get.
Ah, mo kú daddy dáhùn.
Lọ pàkẹ́ rẹ̀ ṣùgbọ́n. Nǹkan tó bá fẹ́ tà kó wá sọ tètè lọ pàkẹ́ rẹ̀ jàre.
Ẹjọ́, ẹjọ́ mú mi.
Oh my God.
But ṣé o dẹ̀ fi pé nǹkan tó ṣe yìí wá right báyìí?
Kí ni mo ṣe?
Ọmọ yìí náà.
Ọmọ wo? Nígbà tó o ti dé ni mo ṣe ní ìdí sáfíìsì. Nígbà tó dẹ̀ ti wá dé ńsìn, gate man náà wà lẹ́nu gate. Á jẹ́ mẹ́ta, èmi ò fẹ́ kérò lọ́pọ̀ jù ní lẹ́jà rẹ̀.
Ìyẹn kó máa dàbí pé mi mo fi ti èmi kó bá náà, ọmọ ẹ̀mí mo ní kó máa tó gbogbo kíni náà. Kó kò dé sòdẹ̀ sọ pé kó wá máa lọ.
Baby, kò ń ṣe ìwọ ló fi tiẹ̀ kó bá. Mo ti ní ní mind tẹ́lẹ̀, but ó kàn wá coincidence lẹ́nu. Ṣé you get? Mo ò dẹ̀ lé lọ láì má fún lówó. Mo sọ fún yín pé kó lọ wá nǹkan tó bá fẹ́ tà. Anything tó bá fẹ́ tà, máa fún lówó ẹ̀. Kó náà lọ dá dúró. Kó tó ṣẹlẹ̀ nìyẹn náà.
Okay. Ẹ bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n yẹ pé nǹkan tó fẹ́ náà nìyẹn. So wàhálà.
That's what I want.
Anyway, ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ.
Kí ni?
Ọ̀rẹ́ mi kan fẹ́ dé láti America, so mo fẹ́ kó bá manage níbí báyìí.
Baby, nǹkan tó ní èmi mo ní. Nǹkan tèmi náà ní ìwọ ló ní. Why tó ṣe ń sọ fún mi pé ọ̀rẹ́ kan fẹ́ dé? Ṣé bọ́n dé máa manage nínú bus cutter for the meantime?
Thank you so much. Thank you. Mo mọ tí màá yìí sọ fún tẹ́lẹ̀ ni. Thank you.
Mi lọ́wọ́ mi lérò.
Ká tó bá ní rìnrìn àjò, wẹ̀ni tó fẹ́ bá lọ.
Take care, baby.
Ká tó bá ní rìnrìn àjò, wẹ̀ni tó ń bá rìn.
Ah, ìgbà wo ló máa dé báyìí?
Ó lóun máa pẹ́.
Òjìji rẹ̀ lọ̀rẹ́ rẹ̀, ẹni tó fẹ́ ẹ náà lè yàrá.
Rokeeb, ṣé o wà òkè bíbá ìṣá?
Yeah. Yeah, this is lovely, man.
Ìfọ́ àbẹ̀rẹ̀ pé mo ṣe wọ́n Yankee gan ni. I'm telling you. Bẹ́ẹ̀ ni mo tiẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe wọ́n US tó ṣeré. Yeah, I love the whole thing. The sofa, this is cool.
Rocky, mo fẹ́ kó wo ibà dáadáa. Ìwọ ló ní ibi for now. And ibi tó bá ti wù ẹ́ ló lè máa lò sí. Yeah. And mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé ìyàwó mi ó wà accommodating gan and inú ẹ̀ gan máa dùn láti rí ẹ. So yeah, so mo fẹ́ kó feel free, o understand? Ẹ má worry ara rárá. Ó ṣáà ti ṣàlàyé fún un.
Gbogbo ẹ̀ pátá ló ti mọ̀.
Oh, ṣe gan. I appreciate you guys gan, lágbára Ọlọ́run. Wọ́n tí ò tún máa ṣẹ́kù. Àjọ débẹ̀ náà mìíràn lè tẹ́ sí rẹpẹtẹ, màá tún lè jẹ́ kẹ́ mọ̀ pé ayé ṣì ń lọ náà. But do though orúṣe mú mi sìn, but I'm just thinking pé tó tutù bá dé, mo ti wò round, mi ò rí heater kankan, so I don't know kí ni.
Rọ̀kì bí ìta bá wò.
As in ṣọmọ tó tutù bá dé ṣọmọ pé orú mú ń sìn.
Naija ló wà yìí. Ah, ah, ó sí lọ́hùn mọ́, ó lè rí tàn bí báyìí. Ó ti yẹ AC tó máa rí ló ti rí yẹn. Òun ni ẹlẹ́yìn yẹn.
AC ni.
Àfẹ́pá ni.
Oh, all right. All right.
Ẹlẹ́ẹ̀kejì tí ó ṣe alága gbogbo ẹ̀ sórí ibi tí ó wà yìí, ìyàwó ọ̀rẹ́ wa ń gbé bẹ́ẹ̀ o. Ibi yóò ṣe ibi tó yẹ pé wàá máa lọ mú obìnrin, wàá máa káwọn obìnrin wọnú bíbá wa, ìyẹn ò ní wà pa o.
Kí ló ń sọ báyìí sí náà? Ṣọ́rọ̀ obìnrin ló wà lọ́rọ̀ mi ni. Ẹ́ ṣòro pé tóbìnrin kan bá sùn lẹ́nu ọ̀rọ̀ mo lè gbéra sí i, mi lè gbéra sí i mẹ́.
Ẹ o má dà lóhùn. O free láti gbẹ tó bá ti wẹ̀ wá. O free.
Hello.
Oh, how are you? Fine, fine. Ó ti da Rocky, ìyàwó mi ni. Ìyàwó, this is Rocky. Ọ̀rẹ́ mi ló ṣẹ̀dí láti Amẹ́ríkà ni.
Oh, Uncle Rakib. Ẹ káàsán.
Ṣé ìyàwó ẹ̀?
Báwo ni trip yín?
We thank God. Ìyàwó ẹ̀ rè?
Yes, my wife.
Wow. Wow.
Inú ẹ̀dùn àti ìyàwó ẹ̀ ni.
Wow.
Kí ló dé?
Mọ̀ pé ìyàwó ẹ̀ pretty tó báyìí.
Oh, thank you, thank you.
Thank you, sir.
Ó ṣe gan.
Baby, kí wàá ló ti fi ṣe Uncle Rakib lálejò?
Mo fẹ́ kó dé náà nìyà ká lè kó lè bá mi sáré wá nǹkan sí fún.
Ok, Uncle Rakib, oúnjẹ oríṣiríṣi ló wà. Poundo yam wà, mo dẹ̀ lè bá yín fi ọwọ́ gun. Mo ní ẹ̀fọ́ rírò, mo ní ẹ̀fọ́ ẹlẹ́gùsí àti ewédú. Èwo lẹ fẹ́ jẹ?
Ah, oúnjẹ tí mo ṣe jẹ ní Amẹ́ríkà gan kò tí digest inú mi.
Mo dáràn. Rọ̀kì, níwọ̀ tó jẹ́ pé ńgbà táwa gbé ẹyẹ pọ̀ ló sọ fún mi pé ebi ń pẹ́, o fẹ́ wéwọ́ ni pé o ti jàmàlà tipẹ́ ló sọ bí pé o ti yó.
Pé wà jọ, má ti jẹ wọ́n ṣe oúnjẹ fíìmù jọ.
Kí ni reason?
Bí mo ṣe rí wọn mo ti yó. Mo dẹ̀ ṣe wọ́n sì máa ṣe oúnjẹ fún mi. Ìyàwó mi ẹ sì máa ṣe oúnjẹ fún mi tó máa pọ̀. Wọ́n máa.
Ẹ jẹ́ wọ́n jọ ro màlà fẹ́mi àti ẹ̀ka jẹ́ náà. Ó kí ló ń tìyà rẹ̀ wọ ìyàwó mi
Mo ti yó.
Ọ̀rẹ́.
bá wa ro àmàlà, gbẹ̀gìrì àti ewédú kan bùlé lórí.
Màmá. Mo trust ẹ.
No, ó possible jẹ́ torí stress, ó lè
Mo fẹ́ dé ìlú mi.
It's stress ni.
ti,
Hey, it's okay.
Mo ti yó padà. I'm seriously.
báyìí kó ṣe relax náà.
Indigestion. Mi gbogbo oúnjẹ tí mo digest mo mọ.
Ẹ mo
Láti bí we kò digest. I'm so sorry, jọ.
Ẹ ó ṣe lè relax náà, má stress ẹ.
ẹ má worry. Kò sí nǹkan tẹ́ fẹ́ jẹ tí mi lè bá yín ṣe, bó jẹ́ kí n lọ bá yín ro àmàlà yẹn. Ó fẹ́lẹ́ dáadáa. Ṣé gbọ́? Ọkọ ayọ̀.
Ètè pọ̀ obìnrin ni.
Right.
Swala.
Satan wife obìnrin ni.
Swala. Ìlú yìí pẹ̀lú èsì.
Satan bride mímọ̀ fẹ́. Bó bá jẹ́wọ́ ni kí ló ṣe náà? Bó bá jẹ́wọ́ ni ṣó lè gbarú ẹ̀? Ṣó bá jẹ́wọ́.
Rocky,
Yes.
kí ló wá ṣe ń bí? So ọ̀rẹ́ ni wà á ti Dèjì àbí?
Ẹ nà.
Tí n bá gbọ́ lẹ́nu ẹ̀, ó sọ fún Dèjì nǹkan tó wà láàárín mi àti l'Amẹ́ríkà. Ikú lè rí ẹ ṣe. Rocky, bó mọ nǹkan tí mo lè ṣe náà.
Ìgbéyàwó di ìyàwó àwòrán ọ̀rọ̀ làwọn ń kó. Ìfẹ́ ò sì mọ́ o, abẹ́ ò dẹ̀ rí. Ìfẹ́ afádìyẹ òdùnú àtàlọ́ o, Satan bride, Satan bride. Ká tó bá ní ìrìn àjò, ẹni tó fẹ́ bá lọ. Ká tó bá ní ìrìn àjò, ẹni tó ń bá rìn. Òjijì rẹ lọ̀rẹ́ rẹ, ẹni tó fẹ́ náà lè yàn rẹ. Bíbólúwa ti fẹ́ ṣe fẹ́ ké. Ìfẹ́ ò gbọ́dọ̀ gbà bọ̀dẹ̀ rárá o. Ìfẹ́ Satan bride, Satan bride, Satan bride, ẹ̀wà ayé agbára. Satan bride, Satan bride, Satan bride, ẹ̀wà ayé. Ìgbéyàwó ti di ìyàwó àwòrán. Àṣà kan dé ń gbáyé yìí bó ti wù wá mú. Ohun gbogbo ti yí padà ohun ẹ̀. Ìfẹ́ ojú la dẹ̀ ń bára lò àìrí ni. Ẹni àní kò fẹ́ ní lójú fàtà sẹ́nu. Ká tó bá ní mímí àjò kàwé ní à ń bá lọ. Aya burúkú kò ṣe é fẹ́ bẹ́ẹ̀ náà lànà burúkú. Oh, Satan bride, Satan bride, Satan bride, ẹ̀wà ayé agbára. Satan bride, Satan bride, ìyàwó èṣù má yọ̀ ọ̀dọ̀ mi àmì. Èṣù má ṣe mi ọmọ ẹlòmíì ni ó ṣe. Èṣù má yà lẹ́mìí mi máa fẹ́. Àmì ó kílé mi kó má kún fóyín ni, ọ̀dẹ̀dẹ̀ mi kó kún fáyọ̀. Ayọ̀ ní kí tèmi jẹ́ o, torúkọ ro mi. Alágbèdámọ̀ yà lọ́dọ̀ mi. Satan bride, Satan bride, Satan bride, ẹ̀wà ayé agbára. Satan bride, oh, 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 Satan bride, ẹ̀wà ayé. Ìgbéyàwó di àwàwòrán owó là ń lé. Ìgbéyàwó di àwàwòrán ọ̀rọ̀ là ń kó. Ìfẹ́ ò sì mọ́ o, abẹ́ òde rí. Ìfẹ́ àfàdìyẹ òjúnú àdá lọ o. Satan bride, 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 ìyàwó èṣù. Ohun ohun ṣe ìyàwó èṣù. Satan bride, Satan bride. Wele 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 ẹ wọ̀rọ̀ yìí o. Tani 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 jẹ́ bẹ́ẹ̀ ń gbàrú ẹ̀? Bó bá jẹ́wọ́ ni ṣé wàá gbọ́? Bó bá jẹ́wọ́ ni oṣù lè gbàrú ẹ̀. Obìnrin ló bìrìkìtì, obìnrin yóò ló bìrìkìtì, obìnrin yìí obìrìkìtì dẹ̀ láàyè. Abẹ́ máa bẹ́ mi lórí, obìnrin lónìí, kọ́ máa di mí pa o, obìnrin lónìí. Ẹ̀yin yá mi ò mo bẹ̀bẹ̀. Obìnrin ètè pọ̀, obìnrin ni. Satan wife, obìnrin ni. Satan bride, mímọ̀ fẹ́. Bó bá jẹ́wọ́ ni, kí ló ṣe náà? Bó bá jẹ́wọ́ ni, ṣó lè gbarú ẹ̀? Ṣó bá jẹ́wọ́ ni, ṣó lè gbà?
Happy wedding anniversary, babe.
Yeah.
To us.
To truth. Oh.
I love you so much.
I love you too.
Mm. Trust you. Delicious.
Thank you, darling.
As usual. Yeah. Thank you.
Kí ló ṣe? I'm fine.
Wọ́n á pẹ́ tó pé ó pẹ́ kí n tó jẹun, so kìíní yẹn ń tọ́ mi lómi bákan bá.
Okay. Ṣòro ń sìn, ara nǹkan tí mo ṣe ní kó máa jẹun kó tó lọ bí iṣẹ́ nìyẹn. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́.
Wele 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 ọ̀rọ̀ yìí o.
Rocky.
Tani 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 jẹ́fẹ́ ní gbàrú ẹ̀?
Rocky, what happened now?
Bó bá jẹ́wọ́ ni ṣé wàá gbọ́?
Blood.
Bó bá jẹ́wọ́ ni ṣe lè gbàrú ẹ̀?
Sorry.
Obìnrin òbìrìkìtì, obìnrin òbìrìkìtì, obìnrin òbìrìkìtì ayé.
Sorry. It's okay. Kò sí nǹkan tó máa ṣe ẹ́, má worry. Sorry.
Abẹ́ máa bẹ́ mi, obìnrin lónìí, kọ́ máa di mi pa o, obìnrin lónìí.
Rocky. Sorry. Take it. Sorry.
Ẹ̀yin yá ló mo bẹ̀bẹ̀
Sorry, darling. Pẹ̀lẹ́. Sorry.
obìnrin.
Sorry.
Ètè obìnrin ni.
Let's go in. Ká máa lọ sínú ilé.
Satan wife obìnrin ni.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Sorry. Rocky, sorry, eh?
Satan bride mẹ́mọ̀ fẹ́.
Yeah, let's go. Yeah, sorry, darling.
Bó bá jẹ́wọ́ ni kí ló ṣe náà? Bó bá jẹ́wọ́ ni ṣó lè gbarú ẹ̀? Ṣó bá jẹ́wọ́ ni ṣó lè.
Ẹ á tó mi.
Mo ń jẹ́ o, Rọ́kìbù, mo ń dáhùn.
Ẹ á tó mi o. Ẹ á tó mi.
Mo ń dáhùn o.
Ẹ̀mẹ́lọ ni mo pẹ́.
Ẹ̀ẹ̀mẹ́ta wà o.
Sọ fún mi ń pẹ́ lórí ẹ̀kan sí i, eléyìí fẹ́ tán náà.
Rọ́kìbù, ìyómú tó látàárọ̀ o. Ilẹ̀ dẹ̀ ti ṣú. Wá mọ́ lọ́lé rẹ̀. Àbó bá máa para rẹ̀ bọ́ síwájú, èmi nìkan ń ta jẹ̀dí l'Amẹ́ríkà.
Wọ́n tún
Ó ti gbọ́, bọ́ síwájú, bọ́ síwájú.
wọ́n tún mi jọ ọ́
Rọ́kìbù o, Rọ́kìbù yóò ṣe tó ládùúgbò mi, ó ti gbọ́, wá má lọlé.
wọ́n tún.
A kò fún mi lówó ìtò rà, ìtò mú ti tó. Àwọn ọlọ́pàá máa tó dé ibi láago 12 ló wà mí látago 4 ọ̀sán. Ó mú pẹ́ lórí ẹ̀, ó mú bá bẹ̀ jẹ́ òtí tó dìde. Fún mi lówó mi jàre, ilẹ̀ ń ṣú.
Màá fún ẹ lọ́wọ́ kó lè wọ́ rè.
Ẹ fún mi lówó.
Mọ̀mọ́ ẹ̀ tí mò ń jẹ ló yí mọ̀mọ́ ẹ̀.
Màmá ò tí mọ̀ wọn máa wí.
Tó ní mi lọ lójú ara yẹn.
Àfún mi lówó ọmọ náà wọn lọ́lé má tilẹ̀kùn mi kúrò níbí yóò ṣe tó. Máa ò bó ṣe ń ṣe.
Bí n ṣe wà mo wà pàjù. Mo lè drive dé Nàìjíríà bí n ṣe wà.
Àwọ̀ aláìwọ́ ló dáa jù.
Mo lè wá mọ́tò dé Nàìjíríà.
Àlákùlì sàlámì. Owó dà.
Owó wà. Mo máa lọ.
Rọ́kìbù sówó mi pé báyìí.
Owó ẹ̀ máa pẹ́.
Màá fọwọ́ jẹ mí lára jáde kò mọ wọn.
Màmá rẹ̀ mo kó ẹ jẹ.
Adé máa sí sọ dàárọ̀. Rọ́kìbù.
Kí wọ́n máa dé ẹ̀wà tó máa dé ní ọjọ́. Sorry o.
Wà délé.
Mo sorry jọ. Wait.
Àpẹẹlẹ ọkọ mi láyọ̀ ọ̀rọ̀ ògùnlẹ̀.
Why? Why are you sleeping here? Eh? Why are you not sleeping here?
Mo rí fún pẹ́ kó tó wọlé lálẹ́ yìí.
Ṣé o lè lọ sí ìbẹ̀rù rẹ̀ kọ́ lọ sùn?
Ìwọ náà ni mo ń dúró de òpé báyìí.
Eh? Why don't you do? Why don't you do?
Orí bí tí mi ìnáwó ni mo ṣe fún ẹ náà.
Eh? Èmi ní wà níbi tí.
Rocky, stop!
Èmi wà níbi tí.
No!
Eh? Wọ́n lè wà níbi tí. Èmi ló bá ìwà mi. Èmi wà níbi tí.
Ojú mi.
Èmi ló bá èmi wà níbi tí. Wà tó yìí.
Ènìyàn ní kò fẹ́ ní lójú fàtà sẹ́nu. Ká tó bá ní mímí àjò kàwé ní à ń bá lọ. Aya burúkú kò ṣe é fẹ́ bẹ́ẹ̀ náà lànà burúkú. Oh, Satan bride, Satan bride, Satan bride, ẹ̀wà ayé agbára. Satan bride, yeah, Satan bride. Ìyàwó èṣù.
Don't touch me. Don't touch me. Má fi ọwọ́ ẹ̀ kàn mí, Rocky.
Kí ló ṣojú ẹ̀ báyìí?
Don't má sọ fún mi pé òun gbà bó ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí lóru àná. Kí ni mo ṣe fún ẹ? Mo dúró kó dé torí ó pẹ́ bẹ́ẹ̀
Mi ì dẹ̀ mọ nǹkan tó sún mi dídì. Má bínú torí Ọlọ́run, I'm so sorry.
Ṣé ìyá mi àti bàbá mi wọ́n fi ẹgba mi lé ẹ lọ́wọ́ gbà tó máa fẹ́ mi?
At all.
So kí ni mo ṣe fún ẹ?
Mi ò kàn mọ nǹkan tó ṣe mí náà, mi mọ nǹkan tó bà lé mi jọ. Mo fọlọ́run bẹ̀ jọ.
Don't touch me, má fọwọ́ kàn mí sẹ́.
It's okay, jọ torí Ọlọ́run wo. Má bínú, má ya fọ́tò kankan mọ́ jọ torí.
Jẹ́ n sọ tòótọ́ fún ẹ báyìí. Gbogbo evidence pátápátá ni mo ti send sí lọ́ọ̀yà mi. Any moment from now, ọlọ́pàá máa wá gbé ẹ.
Ah!
Ó máa rọ́ọ̀tì sí jail.
Ah! Ò ní ṣe orí burúkú jọ, má jẹ́ ń ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Wo torí Ọlọ́run mo fọlọ́run bẹ̀. Má borúkọ bàbá mi jẹ́, má borúkọ màmá mi jẹ́ o. Torí Ọlọ́run wo mo fọlọ́run bẹ̀ jọ wo.
Mo ní kó má fọwọ́ kàn mí.
Ó yá mo ti gbọ́ jọ torí Ọlọ́run. Ọ̀dà sórí anything tó bá fẹ́ kí n ṣe fún ẹ ni mo máa ṣe. Gbogbo nǹkan tó bá sọ pé o fẹ́ òun náà ni màá ṣe jọ. Delete wo pictures ẹ jọ torí Ọlọ́run jọ jọ.
Anything tí máa fẹ́ máa fún mi.
Máa ṣe fún ẹ.
Láti wákàtí lọ, gbogbo nǹkan tí máa fẹ́ máa fún mi.
Máa ṣe fún ẹ.
Àṣẹ tí bá ti pa fún ẹ ló máa máa múlẹ̀.
Ẹ ó máa múlẹ̀.
Gbogbo nǹkan tí bá ti fọwọ́ sí báyìí pé èmi ni mo ní, èmi mo ní.
Ní wọ́n ní.
Deal or no deal?
It's a deal. Ìyá jọ, delete àwọn pictures ẹ jọ.
Mo tí ní delete ẹ because mo ti send ẹ sí lọ́yà mi already.
Jọ torí Ọlọ́run. Jọ torí Ọlọ́run.
Don't má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí.
Mo ti gbọ́.
Okay, kí ló?
Mo ti gbọ́, mo ti gbọ́. Mi ì fọwọ́ kàn, mo ti gbọ́. Jọ. Mo ń bẹ́ẹ̀ gbẹ́sẹ̀ nù ní mi ì fọwọ́ kàn ẹ́. Mi ì fọwọ́ kàn ẹ́.
I have here four asking prices for your house, Mr. and Mrs. Onanuga. Take a look.
The third one is okay. Àbí kí ló rò, Rokeeb?
No, anything tó bá ti sọ náà ni. I'm just fine with anything.
The third price is okay for us.
Okay, so the third one sounds good.
Yes.
Sounds good. So I will bring the check with me tomorrow.
Okay.
Before you come back tomorrow, the documents will be ready then.
Okay, sounds good.
You're welcome.
I'll see you tomorrow.
All right, nice doing business with you.
Thank you.
Thank you. All right.
Hey, why?
Yes.
Are you telling me pé gbogbo ọ̀rọ̀ tí Rokeeb sọ lẹ́yìn bó ṣe jẹ́ nìyẹn àti pé ìwọ gan fúnra rẹ̀ ò mọ̀ anything nípa ẹ̀?
O má jẹ́ kí n tún ẹ̀. Mo fi Ọlọ́run tó dá mi mo fi ṣẹ̀rí. Mi ò mọ nǹkan kan. Bó ṣe pè ẹ́ ló ṣe pè mí náà pé òun fẹ́ rí wa fún ọ̀rọ̀ kan tó wà important pé kí ṣáà máa bọ̀, kí máa bọ̀, kí máa bọ̀. Bí mo dẹ̀ ṣe débì, èmi ni mo kọ́kọ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, kí ni nǹkan tó wá ṣe lóòótẹ́ tó fi ibi tí wọ́n fi ẹ́ sí tó fi yẹn sílẹ̀? Kò sọ fún mi. Ẹ in fact èmi gan ni mo ṣẹ̀ṣẹ̀ bá sanwó tẹ́ yìí.
Fine. Ọ̀rọ̀ tó sọ yé mi. Secondly, ṣé nǹkan tó ń jẹ́ kó máa yé mi sí ni pé ìwọ ò mọ̀ pé Rokeeb ń fẹ́ Mariam kó tó dìbò lọ sí Amẹ́ríkà?
Mo fi títóbi Ọlọ́run mo fi ṣẹ̀rí. Mi ò mọ̀ pé ó fẹ́ Mariam kankan. Lóòótọ́ èmi àti Rokeeb jọ wà níbi iṣẹ́ kan náà ni. But nígbà táwa ń bí iṣẹ́ náà, obìnrin bíi méjì sí mẹ́ta ló máa ń wá wá. Ní ìmí tó ń jẹ́ Mariam àbí Ìyábọ̀ nínú wọn ní ìmọ̀ kankan. Ọlọ́run.
See, it's like you guys do not believe me, right? Lójú yín sìn, cook up story ni. See, you do not know this lady. She's evil. Ẹ kàn hold on. Mo kàn pray kí n ní luck. Ọlọ́run jẹ́ kí n ní luck. So, at least o ṣáà dá voice ẹ̀ mọ̀, ìyẹn ò dẹ̀ ní parọ́. Kò ní sí rọ́ńbẹ́. Because Maria. Ah.
Hello, Maria.
Hello.
Yeah, Maria.
Mo débi tí wọ́n fi ẹ́ sí, mi ò bá ń bẹ̀.
Ẹ ò lè bá mi bẹ̀ because mo ní láti sásàlà fẹ́mi ni.
Good for you. Rokeeb, tí n bá gbọ́ pé o sọ nǹkan kan fún Dèjì, màá pa ẹ́, màá tún ẹ pa. Ibi tí wọ́n sin ẹ́ sí, màá tún lọ wú ẹ́ ń bẹ̀, màá tún tún ẹ pa.
No.
Ó mọ nǹkan tí mo lè ṣe o.
Yeah, mo mọ nǹkan tó lè ṣe. Mo mọ̀ pé ó ti pa mí rí, ó ti jí mi. But this time around, you know what I'm talking about? Mo tiẹ̀ ní jẹ́ kó rí mi pa. Dé bó máa lọ síbi tó ń sinmi sí, ó máa tún lọ jí mi bẹ̀. It's not gonna work. Okay? Now, èmi ò ní sàn kankan fún eléyìí tó fi ṣe ọkọ ń sìn o. No, mo ò ní sọ anything fún. I'm gonna keep this a secret. Okay?
Wele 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 ẹ̀rọ yìí o.
But you know what, Maria?
Tani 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 tẹ́fẹ̀ẹ́ ní ìgbàlú ẹ̀.
Mo fẹ́ kó mọ̀ pé tí irọ́ bá lọ lógún ọdún, just one day, like one day ló tọ́ máa bá.
Bó bá jẹ́wọ́ ní ṣé wàá gbọ́?
That's just it.
Bó bá jẹ́wọ́ ní oṣù lè gbàrú ẹ̀. Obìnrin ló bìrìkìtì, obìnrin yóò ló bìrìkìtì, obìnrin yìí obìrìkìtì dẹ̀ láyé.
Ẹ kú lé o. How are you darling?
Báwo ni?
Ó ọ̀bọ̀ Rokeeb yẹn ló ń bí mi nú.
Kí ló ṣe fún
You can imagine. Ọkùnrin dé pè mí ni ó lóun wà Kútọ̀nù. Without any notice. Eh, just like that. Kí la wá ń ṣọ̀rẹ́ fún?
Èmi náà lọ wò wọ́n ní apartment tá a fi wọ́n sí. Mi ò bá wọn bẹ̀. Mo dẹ̀ ṣe bá wọn sóúnjẹ tẹ́ máa jẹ tán ni.
Madam ló imagine.
Báwo lọ ṣe máa lọ síbi kan wọ́n tiẹ̀ sọ fún mi? Báwo ni bọ̀dá Rokeeb ṣe ń ṣe báyìí náà?
Ìwọ ní kò sọ fún ẹ. Èmi tí mo jọ́ rẹ̀ nǹkan, ṣó sọ anything fún mi ni? Àní mi ò ní any notice rárá rárá pọ̀ ń lọ anywhere.
Ìjọ wa ló máa dé báyìí.
Ẹni tí ò sọ fún mi nígbà tó ń lọ, ìyẹn ló máa sọ ìgbà tó máa dé. Ìyẹn tó gbé lọ yẹn, ó possible ẹgbẹ́ ibi tó máa gbé nìyẹn. Inú ẹ̀ ń bí mi seriously mo ìwà.
Àwọn èèyàn ṣá, tẹ bá ṣáà ní kí n ṣòro fún wọn ṣá, ibi náà máa fi san. Anyways, má rò ṣùgbọ́n.
Forget about it. Kí ló wà nílé?
Ilé oúnjẹ tí mo bá wà tí wọ́n ṣe ilẹ̀ náà ló wà nínú. Ṣé wọ́n lọ sáà mẹ́tìn?
Tẹ́lẹ̀ ìwọ jẹ́ kí n kọ́kọ́ gẹ́ǹsì kan tútù fúnra mi. I will serve me nìkan.
Okay. Mo ti ń bọ̀, bébè.
Are you being serious pé Dèjì àti Rokeeb wọ́n ra wọn?
Nígbà tí mo rí Rokeeb àti Dèjì bọ̀, ẹ̀rù bà mí gan-an. Mo kàn sọ́mọ courage ni. Wọ́n ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
But dúró ná, báwo ló ṣe wá fẹ́ ṣe báyìí sí ilé tó camp Rokeeb sílé? What are you gonna do?
Babe, you don't trust me anymore?
Of course I do.
Oh. Ọ̀rẹ́ mi, ṣé wọ́n mọ̀ ni? Mo ti jẹ́ kó mọ̀. Mo ti threat life ẹ̀. Èmi tó yẹ pé mo fún ní poison America, mo tún fún ní antidote ẹ̀.
Yeah, mo rántí.
Mo sọ fún pé màá pa, màá tún tún pa. Ṣé bá wá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Nǹkan tí mo gbẹ́ lónìí ọkọ mi ni pé Rokeeb ti wà ní Kútọ́nù. Yeah.
Kí ló ṣe ń tọ́?
Ó sàṣàlá fẹ́mi ẹ̀ náà ni.
But this girl, you are crazy. Kútọ́nù. All the way. Ah. Wow. Well, I think that's sorted for now. But here is the thing. Èèyàn ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. So what are you gonna do about it? Torí ṣe mọ̀ pé àwọn ọkùnrin wọ́n máa ń need assurance àti reassurance. Because with the way this whole thing looks now, ó máa wò ké òun mọ̀ bí tó lè já sí bóyá bí àbí bẹ́yìn. Ṣùgbọ́n kẹ́rù lè má bà. So I think I need you to show him more love. Kó mọ̀, kó fà á mọ́ra, kó fìfẹ́ hàn sí dáadáa. Kó lè mọ̀ pé okay, he's the main guy in the picture.
Bí mo ṣe wà yìí, mo ń tẹ̀lé Dèjì kákàkiri for now ni.
Eh?
Yeah. Because mo fẹ́ wò bóyá òun àti bọ̀bọ́ yìí ń sọ̀rọ̀. Mo fẹ́ máa gbọ́ conversation wọn. Bó bá ṣe wá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ṣá, bóyá fóònù Rokeeb ti sọnù Kútọ́nù tó wà. Yeah, wọn ò ń sọ̀rọ̀ mọ́ rárá.
Yeah. But this world is indeed a small one.
To think that Deji and Rocky will know each other. Small world.
Ẹ wo, gbogbo nǹkan tó wà nílẹ̀ pátá ló ti yé mi. Òtítọ́ yẹn dẹ̀ ti hàn sí mi ní kedere báyìí. Nítorí mo fẹ́ jẹ oyè abáramóore jẹ ni mo ṣe decide láti gbé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé. And Rocky, bóyá òun gbàgbé pé olóore mi ló jẹ́ o. Kó tó dìpọ̀ lọ sí Amẹ́ríkà ló ti sọ mí di èèyàn tí mo ti pé mi gan fúnra mi ti ń náwó, mo ti ń wà okay. Okay, tell me, báwo ni màá ṣe wá máa jókòó lé sweat ẹ̀? Nǹkan tí wọ́n ṣiṣẹ́ fún èmi wá ń jókòó lé sí, mo wá ń ṣe pé mo lówó, mo wà okay. It's your sweat.
Ọlọ́run máa lọ lórí gbogbo wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi dẹ̀ mọ̀ mí, mo jẹ́ nìkan tó yẹ pé mo ní guilty conscience. I am feeling guilty right now. So, fún ìdí èyí, o ti wá decide láti gba gbogbo nǹkan ẹ tó wà lọ́wọ́ mi náà fún ẹ báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ní sọ bẹ́ẹ̀ kó má ṣe bẹ́ẹ̀.
Ìwà. No, Jeje, listen. I appreciate the fact that you appreciate me. But at the same time, mi ò ní fẹ́ kó lọ endanger life ẹ. This lady in question is very, very dangerous. Ẹ mọ̀, èmi mọ̀. You no, you cannot. See, ọ̀rẹ́, let the sleeping dog lies.
Jọ̀ọ́, Rocky, ara ẹ balẹ̀. O ní láti worry ara ẹ. Èmi àti AY àmọ́ bá yẹ máa yanjú ẹ. In fact, a ti ń gbégbèsè lórí already.
Wo Rocky, fi ọkàn ẹ balẹ̀. Kò sí ọgbọ́n tó fẹ́ gbọ́n àti ètí tó ní iwájú ló máa bá wa.
Ó tẹ mọ nǹkan tí mo rò báyìí.
Kí ni kan náà?
Nípa àwọn whistleblowers yẹn nìyẹn. Kí ló kàn wọ́n pẹ̀lú ìgbésí ayé èèyàn kan? Kí ló dé tó ṣe ń ṣọ́ àkáǹtì àwọn èèyàn káàkiri? Ah, ah, irú àwọn olófòfò játijàti wo nìyẹn? Tó fẹ́ bọ́ etí yàn nínú àkáǹtì, wọ́n á dẹ̀ wá lọ tú èèyàn fò, wọ́n á wá kó gbogbo owó yẹn pátápátá. Gbogbo àwọn èèyàn ṣá, wọ́n ṣá máa ṣe oríṣiríṣi ní ìlú tàwa yìí. I'm tired, jàre.
Baby, ọ̀rọ̀ yóò ní láti yà ẹ́ lẹ́nu. Sórí gbogbo kíní tó ń wo yìí, it's normal. Yes, nǹkan tó normal ni. Sórí àwọn people yẹn, investigation lásán ni wọ́n ń ṣe. Tí wọ́n bá rí pé èèyàn kankan ní ó wà níjù, wọ́n máa fura sí i. Wọ́n á fẹ́ mọ irú iṣẹ́ tó ń ṣe. Tó bá dẹ̀ ti investigate, tó ti rí pé iṣẹ́ tó ń ṣe wà legit, wọ́n máa filẹ̀ sórí. But tó bá ti wá rí pé nǹkan tó ń ṣe kò wà legit, wọ́n máa gbẹ́sẹ̀ lé gbogbo properties ẹ̀ ni. Yes, débi pé gbogbo owó tó bá wà ní bank account ẹ̀ ló máa gbà. So orí wọn sìn, Amẹ́ríkà ni wọ́n ti wà. Sórí ìlú òyìnbó tí wọ́n wà yẹn, kò sẹ́ni tó mọṣẹ́ tó ń ṣe, bóyá òun hustle, bóyá òun ṣe báyìí ni, ó ṣáà ti rówó kó dé. Tó bá dẹ̀ rẹ pé òun náwó ẹni, àwọn á fẹ́ investigate ẹ̀. But àwa tá a mọ̀ pé bó ṣe dé, ìwọ wà legit. Àwọn tó ń wẹ̀ ó mọ̀ nǹkan tó fà ní ẹ̀. So mi ò fẹ́ kó rí bí issue. And ṣòro mi, àwọn kẹ́mi ní shop tèmi dẹ̀ nìyẹn. Tí bá ń lọ tí mò ń dé, kó jẹ́ G-Wagon ni mo lò, wọ́n máa kàn fúnra sí mi náà ni. Má dẹ̀ fi hàn wọ́n pé nǹkan báyìí ni wọ́n ṣe, wọ́n á mú wọn débẹ̀.
Nǹkan tó ń bà mí lẹ́rù gògó nìyẹn. Ṣùgbọ́n àwọn nǹkan tí mi ń ṣe ń sìn, mo kàn ń náwó síta ni, kò ń ṣe pé bóyá mò ń gbowó wọlé for now. Wọ́n wá béèrè pé iṣẹ́ wo ni mò ń ṣe gan nínú ìlú yìí tó jẹ́ pé mo fi ń ní àdúró owó tó tó bẹ́ẹ̀ nínú bank. Ó ti á mọ nǹkan tí mo fẹ́ ṣe ń sìn, maybe mo fẹ́ move gbogbo owó tó wà ní àkáǹtì mi sínú àkáǹtì tiẹ̀. Mo fẹ́ change orúkọ tó wà lórí properties mi sí orúkọ ẹ̀, kí everything kó wà ní ìkáwọ́ ẹ̀. Tí má ní ìdòwò wá fún mi, you understand? Because ẹ̀rọ àwọn people yìí ń bà mí.
But o fi pé ìyẹn máa jẹ́ good idea? Because èmi wò pé o ní láti bẹ̀rù ni. Nígbà tó yẹ pé owó tiẹ̀ wà legit, owó tó kó wá o ṣáà jalè o, o ní láti máa bẹ̀rù.
Baby, jẹ́ kí n bẹ̀rù. Nǹkan tí wọ́n bá ní, èmi mo ní. Nǹkan tèmi náà bá ní, ìwọ ló ní. Jẹ́ kó wà bẹ́ẹ̀, mo insist jọ.
You think so?
Yes, baby.
Ah. Wọ́n jẹ́ nǹkan tó fẹ́ náà nìyẹn. Kò sí problem. Àti ẹ̀pọ̀ ọkọ àti ìyàwó ni wá. Àtẹ̀jọ́ ń gbé pọ̀ ni. Anytime tó bá dẹ̀ ti ní ìdí nǹkan yẹn, wọ́n máa mú ibi tó kó sí.
Happy though. Thank you, darling.
So much.
Love you.
Ń ṣe káàkiri láti ìjọ mẹ́ta ìmọ̀ tí mo ti ń gbé kiri? What are you really up to?
Babe, ṣé o mọ̀ pé wọ́n whistleblowers wá káàkiri Nàìjíríà ni tó ń kó bá àwọn tí wọ́n ń ṣe fraud?
Yeah, mo gbọ́ bẹ́ẹ̀ náà.
Kó má dẹ̀ lọ jẹ́ pé wọ́n ti ń trace mi bọ̀ láti Yankee tí mo ti ń bọ̀. Torí ẹ̀ mo ṣe lọ kó gbogbo everything mi, gbogbo properties mi tí mo lọ kó sínú account ọkọ mi.
That's true. Hmm? I don't get it. You mean all of your money ló kó sínú account ọkọ ẹ̀?
Mo lọ. Yes, he's my husband. Deji love me, me no dey love and you know that.
I know that. Of course I do know that, but you think that is safe?
Yes, it's safe, darling.
Well, I mean, well, of course it's safe. Who am I to say otherwise? Tó bá ló wà okay, then it's fine. Jalo. But mo hope mo ti parí iṣẹ́ tèmi.
Mo ti parí ẹ̀ láti bí ọ̀sẹ̀ kan.
This is the last of it, àbí?
Yes, darling.
So má pè mí kí tí wàá gbé lọ bí kan lọ́la o.
Mi ò gbẹ.
Mo fẹ́ for la rest o.
Mi ò ní pè ẹ́. Thank you, darling.
All right, love.
My Naija Uber.
Well done. Èmi Naija Uber. Well done. You got me there. Naija Uber.
I'm going to your house straight.
Ẹ já máa lọ lé mi dé.
Mo ní láti jẹ àmàlà.
I'll do that for you.
I know I trust you.
Anything for you. Because tell me about kí o máa ń tọ́jú mi. Anything.
Good documents.
Dèjì, this is unbelievable. This is unbelievable. Dèjì, owó bẹ́ẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Ó gba properties mi fún mi. Orúkọ mi ló wà ní báyìí.
Orúkọ ẹ̀.
Ha! God. Dèjì, ṣé pé ìwọ ló bá padà sọ mí dolóríire padà?
Ọlọ́run.
But how did you do it?
Well, ó ṣe yẹ ká fi gbogbo yẹn lẹ́nu. Kókó bẹ̀ ni pé ká ṣáà máa dúpẹ́.
Ah! Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe.
Madam, bros iná dé, wọ́n ní àwọn béèrè yìí, mo dẹ̀ ní láti bò wọ́n ní on further notice on presidential on give you letter.
Gbẹ́nu sọ̀hún, ẹ jọ̀ọ́ jàre, kí ló ṣẹlẹ̀?
Láti ọ̀dọ̀ ìjọba.
What's going on here?
Àwọn tó ní ilé yìí ló ní ká wá fún yín ní ìwé yìí. Wọ́n ní àwọn fẹ́ lólé àwọn pé kẹ́ kó jáde.
Nílé mi. Nílé tí mo fi owó ara mi kọ́. Kí n jáde níbo? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò tí ì yé mi rárá.
Ah, ẹ dúró, ṣe ẹ ṣeré ni? Ọba yẹ ẹ stop ẹ, má ṣeré kéré o. Ah, madam ló ní the owner of this compound on this house and me sef. Tó náà sọ wọ́n fáwa. Why you sọ pé ẹ primary board of royal desire? Abeg, if you na play, stop am.
Ẹ ní sùúrù, madam, ẹ jẹ́ kí n explain fún yín dáadáa. Ṣẹ́rí Mrs. Maria Williams, àwọn ló ta ilé fún Mr. Deji Adenifuja.
That's me, orúkọ mi nìyẹn.
Ẹ̀yin ni Maria Williams?
Yes.
Ṣé wá rí Mr. Deji Adenifuja, àwọn ló ta ilé fún Mr. Rokib Adéyẹmọ. Mr. Rokib Adéyẹmọ ló ní ká wá lé yín kúrò nílé pé àwọn fẹ́ lólé àwọn.
Where's Deji? Deji ra.
Ah, madam, ọwọ́ mi lọ tó ti ń béèrè ni. Àárọ̀ yìí wọ́n páàkì ẹrù sínú mọ́tò, wọ́n tó bá yá o, ipa àwọn ti ra Finland or FGC àdúgbò kan ní ọ̀nà Èkó Islander, ìpè bẹ́ẹ̀ làwọn kó lọ báyìí pé ẹ̀dẹ̀ ti mọ̀ pé ẹ̀ máa bá wọn bẹ̀. So bẹ́ẹ̀ tí wọ́n béèrè sí, I'm surprised of you.
Ṣé kì í ṣe pé.
Ẹ wo, Ọlọ́run máa jẹ́ àdánù. Ṣé rí n tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ẹ wo, ó kọjá kíyàn máa ṣọ́ra ẹni o, kọ́lọ́n ṣáà máa wà pẹ̀lú wa. Ah, nígbà tí ìyàwó mi délé tó ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún mi, ẹ̀rù bà mí o. Ìyàwó mi jẹ́ bá ń sọ fún wọn jọ.
Àwọn whistleblower yìí, they are everywhere. Mi ò mọ nǹkan tó wá ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé kò síbi tán sí. Ẹ wò, wọ́n wà ní bank, gbogbo àwọn tó ń pera wọn ní accounting officer yẹn báyìí, èmi inú nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n tún wà ní àwọn big big club, àwọn ọmọ service tó ń gbé síbẹ̀ báyìí, tó máa ti lo ATM yín, tó ti wọ́n ti bá wọn plan ẹ̀, wọ́n máa wọ nǹkan tó wà ní àkáǹtì yín. Ẹ wò, wọ́n tún lo àwọn ọmọ ọ̀dọ̀ tó wà nílé. That I don't just know. Oh God.
Ẹ wo, bóyá nígbà tó ṣàlàyé fún mi nílé lẹ́rú bèmí náà pé Ọlọ́run má jẹ́ kí àwa kò sí wọn lọ́wọ́ ni. Nígbà tó tún máa sọ tàwọn ọ̀gá ẹ̀ kan fún mi, tàwọn ọ̀gá ẹ̀ tó sọ fún mi yẹn gan.
Tọ́gá mi, Mr.
Ẹ Mr.
Káyọ̀dé Adébáyọ̀, kọ́lọ̀ bá fọ̀run kẹ́ wọn ni.
Káyọ̀dé. Ẹ àmì
Wọ́n pokùn sọ ni. Ọ̀rẹ́ wọn kan náà báyìí yẹn gbé poison jẹ ni. Bọ́sẹ̀ ní ti Mr. Káyọ̀dé Adébáyọ̀ yẹn, nígbà tó ń rí pé ayé ti sún àwọn, ojú ti ń ti àwọn. Ẹ wò, kó tó di pọ́ńkọ́ pokùn sọ yẹn, ìṣe náà ń gbé káàkiri káàkiri lójoojúmọ́, 50,000 naira every day. Wọ́n wá wò pé àkáǹtì làwọn fẹ́ kó eléyìí sí. Kátórí kan tó sọ ń sìn, wọ́n máa wù ní káàkiri ojú títì. Wọ́n kọ́ máa tọrọ owó, oyún wọn náà máa sọ ìbọn káàkiri ojú títì tó máa tẹ máa ṣe. Yọ professor mo ṣe, ẹgbẹ́ mi ó bẹ́tà bó ṣe pokùn sọ bẹ́bí o.
Ọlọ́run á fọ̀run kẹ́ Káyọ̀dé Adébáyọ̀.
Ìyáálé mi, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè kankan lọ́wọ́ yín?
Why not?
Àwọn tí ẹ pè ní whistleblowers nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé tí wọn ò bá mọ bí owó èèyàn ṣe jẹ́, bóyá bí irú mi ń sìn kí n kó wá sí Nàìjíríà tí wọn ò ríṣẹ́ tí mò ń ṣe pàtó, ṣé wọ́n máa sọ mí dẹdun arinlẹ̀, wọ́n máa kówó mi lọ?
Báwo ni ìyàwó mi ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ̀yin ò ń gbúwe àwọn Yorùbá ni wọ́n ní àtọwọ́ olówó àtọwọ́ ẹni kí lóun má fi kàn wọ́n yàn. Aṣọ àṣọ bá ti jẹ́ owó ni wọ́n ready láti sọ yín di ẹdun arinlẹ̀.
Kí lẹ̀ ń sọ yìí?
Bóun yín kẹ́ ṣògùn, wọ́n wá gbowó lọ́wọ́ yín nílùú yìí.
Láfikún, wọ́n máa dàbí ìgbà tí wọ́n deport èèyàn láti ìlú òyìnbó wá sílẹ̀. Mo ní tó wá dá padà síbí.
Ó wọ́ sí jù yẹn lọ. Baby, ó wọ́ sí jù yẹn lọ, you know what I'm talking about.
Ah,
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ bá yín wo oúnjẹ tí mò ń sè.
ok. Irọ́ ibi ẹ fẹ́ drop ẹ̀ sí. Ok.
Ọ̀ní, ẹ bá mi gba fún tèmi dání.
Bọ̀dọ̀ ọ̀rẹ́ mi, kí ló tó ń yà yín lẹ́nu? Kí ni ti wà bẹ́ẹ̀ ti pẹ́ náà?
Ẹ bọ̀ ṣó mọ̀ pé kò wá tó báyìí, kò tó báyìí, wọn ọ̀pọ̀ tó báyìí tẹ́lẹ̀ kó tó di pé gbogbo ẹ̀kọ́ tí wàá di wọ́ọ̀lù ńkọlù. Àfi kó lọ́ọ́ máa ṣọ́ wa ní.
Ìyáálé mi, kí ló ṣe ẹ́? I'm fine, I'm okay. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ tá a jọ sọ ní sitting room yẹn ló ṣe ń ronú báyìí?
Nǹkan tèmi kàn rò ni pé báwo làwọn èèyàn ṣe dájú báyìí? Nǹkan ní nǹkan, property ní property, wọ́n á dẹ̀ gbà just like that. Ó bà mí lẹ́rù.
My darling, ṣorí àwọn tí wọ́n ń gba properties wọ̀nyí ní orí wọn ò pé.
Yes, ma'am.
Wọn ò gbọ́n ni. You know, téèyàn bá gbọ́n nílùú yìí, èèyàn máa wà òkè. Tó bá jẹ́ pé èmi ni, èmi Àṣàbí Àdè ni mo ní irú àwọn owó yẹn lọ́wọ́. I mean, ni mo ní owó gidi sí account mi. Máa pín owó yẹn yẹ́lẹyẹ̀lẹ. Tí bá fẹ́ pín mi tiẹ̀ ní pé fún just anyhow, ẹni tí mo tiẹ̀ fi òkú bóyá bí ẹbí mi kan tí mo lè finú tọ́, màá wá kówó yẹn sí account ẹ̀. Máa jẹ́ kó fi dára tó bá wùn. Ok, àbí bóyá mo tiẹ̀ rí owó lọ́nà kan náà ní, àbí bí tó bá tiẹ̀ wù mí gan mo lè ṣògùn owó tí mi lè fi pé káwọn èèyàn fojú sí mi lára, máa wá pín fáwọn èèyàn, máa pín fáwọn ẹbí mi, máa fi máa bá mi ṣe business, máa fi bá mi ṣe nǹkan tó wù wọ́n, mo kàn máa kówó wá kọ̀sẹ̀ inú ẹbí mi náà ṣe ni èmi náà mo ṣì ní owó yẹn. Mo rí wọn ní o pé ìyẹn náà máa ń pè ní pé ẹni tó bá gbọ́n àwẹ̀ ò lè gbọ́n lù yìí.
Ìrìn àjò ẹni tó fẹ́ bá lọ. Ká tó bá ní ìrìn àjò ẹni tó ń bá rìn. Òjijì rẹ lọ̀rẹ́ rẹ, ẹni tó fẹ́ náà lè yàn rẹ. Bíbólúwa ti fẹ́ ṣe fẹ́ ké. Ìfẹ́, ìfẹ́ ò gbọ́dọ̀ gbà bọ̀dẹ̀ rárá o. Ìfẹ́. Satan pride, Satan pride, Satan pride. Ẹ̀wà ayé agbára. Satan bride, Satan bride, Satan bride. Ẹ̀wà ayé. Ìgbéyàwó ti di ìyàwó àwòrán.